Ọjọ́ ṣe bíríbírí, ọjọ́ wáyé, ọjọ́ lòun ò ní wọ̀ mọ́. Oòrùn ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, oòrùn kan àtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n, oòrùn lòun ò ní wọ̀. Adániwáyé fọwọ́ lẹ́rán, ó ní kò sóhun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Adíá fún arìnrà gàgà tó lóun lòun ó máa jọba ìlú Ìjẹ̀ṣu lọ títí láéláé. Oníwá wí, ó lóun ò ní gbọ́. Ẹlẹ́yìn sọ, ó lóun ò ní gbà. Àfìgbà tárìrà gàgà tẹ́, Oòduà bínú sọ́ba aláṣejù. Iṣu kọ̀, iṣu ò ta mọ́ lóko. Àgbàdo kọ̀, àgbàdo ò gbó mọ́. Ayé wá di rúdu rùdu rùdùrùdù. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ikú ló padà wá donílàjà. Ah! Adieu, General Sani Abacha. September 20, 1943 ni wọ́n bí Sani Abacha. Ìlú Kano ni wọ́n bí i sí, ibẹ̀ ló sì dàgbà sí. Abacha wọ iṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1963 lẹ́yìn tó ti kẹ́kọ̀ọ́ ní Nigerian Military Training College, Kaduna àti England. Ohun tó jọjú nípa Sani Abacha ni wípé kò sí ìdìtẹ̀gbàjọba kankan, ìyẹn military coup, tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìṣèjọba ológun èyí tí Sani Abacha ò bá wọn kópa nínú ẹ̀. Ìdìtẹ̀gbàjọba èyí tó sọ òun fúnra ẹ̀ di olórí orílẹ̀-èdè lọ́dún 1993, òun ló sì wà nínú ìwé ìtàn gẹ́gẹ́ bí èyí tó kẹ́yìn títí di òní lórílẹ̀-èdè Nàìjíríà. Ó kópa nínú ìdìtẹ̀gbàjọba July 1966. Bákan náà ló jà fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ogun abẹ́lé. Ó kópa nínú ìdìtẹ̀gbàjọba tó sọ Muhammadu Buhari di olórí orílẹ̀-èdè àti èyí tó yọ Buhari kúrò nípò. Òun ló sì fi tìpátìkúùkù dúnkokò mọ́ Ernest Shonekan, olórí ìjọba fìdíhẹ́ lásìkò ìgbà náà, láti kọ̀wé fi ipò sílẹ̀ kí òun bá lè gba ìjọba láì mú ẹ̀jẹ̀ dání. Àsìkò ìṣèjọba Sani Abacha láàrin ọdún 1993 sí ọdún 1998 burú jọjọ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣèjọba ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí sì ń sọ wípé ó burúkú jù nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé Abacha kì í sọ̀rọ̀ púpọ̀ o, àmọ́ inú ẹ̀ kún fún ète àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Lọ́dún 1994 ní Abacha ṣe òfin wípé ilé-ẹjọ́ kan ò láṣẹ lórí ìṣèjọba òun, eléyìí tó jẹ́ kí agbára ẹ̀ wá bùháyà dáadáa. Ó tún ṣe òfin kan wípé òun ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè láti pàṣẹ kí wọ́n fi ẹnikẹ́ni sí àhámọ́ fún oṣù 3 láì bá onítọ̀hún ṣe ẹjọ́. Lásìkò ìṣèjọba Abacha, ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ̀ròyìn àti agbóhùnsáfẹ́fẹ́ ló wọ gàù tí wọ́n sì lọ sáà látìmọ́. Àbẹ́ ẹ ti gbàgbé Kúnlé Ajíbádé, Chris Anyanwu, George Mba, Ben Charles Obi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdààmúdàbò ló bá iṣẹ́ akọ̀ròyìn lásìkò náà. Abacha ló fi ẹ̀sùn kan Olúṣẹ́gun Ọbásanjọ́ àti jagunjagun Ọládìpọ̀ Díyà wípé wọ́n fẹ́ gba ìṣèjọba lọ́wọ́ òun, tó sì rán wọn lọ sẹ́wọ̀n lásìkò ìgbà náà. Àkàkàtán ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣe ẹ̀wọ̀n Abacha o: Jagunjagun Shehu Yar'Adua, Moshood Kashimawo Ọláwálé Abiola MKO, ká sọ díẹ̀ ká mẹ́nu dákẹ́. Ikú Ken Saro-Wiwa ńkọ́, ajìjàǹgbara tí ẹ̀yà àwọn Ògóni, èyí tó lòdì sí ìwà ìbàjẹ́ ìjọba Abacha, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn míì. Ẹ̀sùn tó ga jù tí wọ́n fi kan ìṣèjọba Abacha òun ni fífi ẹ̀tọ́ ọmọ ènìyàn dunni, èyí tó ṣokùnfà ṣíṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti fífi ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí àtìmọ́. Abacha ò náání ẹnikẹ́ni, pàápàá àwọn tó bá ń lòdì sí ìṣèjọba ẹ̀. Ẹ̀sùn mìíràn tí wọ́n tún fi kan ìṣèjọba Abacha òun ní ẹ̀sùn ìwà ìbàjẹ́, ìyẹn corruption, àti kíkó òbítíbitì bílíọ̀nù owó dọ́là tó jẹ́ owó orílẹ̀-èdè Nàìjíríà lọ rèé tọ́jú sáwọn báǹkì lókè òkun. Títí di òní olónìí ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣì ń gba àwọn owó náà padà sórílẹ̀-èdè yìí láti àwọn orílẹ̀-èdè lókè òkun. Àsìkò ìṣèjọba Sani Abacha ní gbogbo ẹbu ìfọpo, ìyẹn refineries, èyí tó orílẹ̀-èdè Nàìjíríà ní dẹnu kọlẹ̀, èyí tó sọ orílẹ̀-èdè yìí di èyí Tó ń kó epo wọlé láti òkè òkun títí di òní olónìí. Abacha ló kó epo burúkú apààyàn wọ̀lú lásìkò náà tí gbogbo ayé ń kú tàǹké. Àbẹ́ ti gbàgbé epo èyí tó ń ba ẹ́ńjìnì ọkọ̀ jẹ́ lásìkò yẹn. Abacha ṣe ìlérí láti dá ìjọba padà fún alágbádá, àmọ́ pàbó ló já sí. Dípò bẹ́ẹ̀, ó ń fẹ́ sọ ara ẹ̀ di ààrẹ nípa kíkàn nípa fún gbogbo ẹgbẹ́ òṣèlú láti má fa ọmọ oyè kankan kalẹ̀ fúnpò ààrẹ. Ó ń fẹ́ wọ agbádá lórí kákí. Ó kù díẹ̀ kórí ṣe lóníṣẹ́ ikú jẹ́. Àmọ́ ṣá o, ká sọ òótọ́ ọ̀rọ̀ o, ká sì fa kò mú òkun ẹ̀yọ. Sani Abacha ò ṣàì ní àwọn ohun tó dáa gbogbo èyí tó ṣe gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè Nàìjíríà. Ó kàn jẹ́ wípé àwọn èèyàn fi ẹ̀sùn kàn wípé búburú ẹ̀ pọ̀ ju dáadáa lọ ni. Lásìkò ìṣèjọba Abacha, wọ́n ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Fún àpẹẹrẹ, $494 million òun ni foreign reserve orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí Abacha gba ìjọba lọ́wọ́ Ṣónẹ́kàn. Ṣùgbọ́n nígbà tó máa fi di ọdún 1997, foreign reserve orílẹ̀-èdè Nàìjíríà ti di $9.6 billion. Abacha dín gbèsè Nàìjíríà kù sí $27 billion láti $36 billion èyí tó bá nílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kìlómítà ọ̀nà ní ìjọba Sani Abacha ṣe láwọn ìlú bíi Kano, Benin, Zaria, Enugu, Kaduna, Èkó, Lọ́kọ́jà, Port Harcourt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ̀sì tó máa wá wò ó, inflation rate lọ sílẹ̀ lásìkò ìṣèjọba Sani Abacha. Bẹ́ẹ̀ ni kò fi owó kún owó epo ju ẹ̀ẹ̀kan lọ lódidi ọdún 5 tó fi ṣe ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó kópa tó jọjú nínú dídá àlàáfíà àti ìjọba tiwantiwa padà sórílẹ̀‐èdè Sierra Leone àti Liberia. Òun ló ṣe ètò èlé owó tí àwọn ìpínlẹ̀ tó ń pèsè epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà ń gbà látọwọ́ ìjọba àpapọ̀ títí lọ dòní olónìí. Àsìkò ìṣèjọba Abacha ni wọ́n dá National Hospital Abuja sílẹ̀, ìyẹn ilé ìwòsàn ìjọba tó perégedé jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà títí lọ dòní. Gbogbo ìràwọ̀ àti okùn tó yẹ kí ológun gbà kó tó dé ipò general, òun la gbọ́ wípé General Sani Abacha gbà láì fo ọ̀kan. Òun gan nìkan ni olórí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìṣèjọba ológun èyí tó ní àmúyẹ tá a wí yìí. Àmọ́ pẹ̀lú gbogbo ohun dáadáa èyí tí Sani Abacha ṣe gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè, àìdáa tó pọ̀ jù nínú ìṣèjọba ẹ̀ ló fi bà á jẹ́, nítorí pé ó fi ara ẹ̀ pé Ọlọ́run, ó wá agbára, ó sì rí, ó fi ọ̀pọ̀ tọ́rìtọ́ ìyà jẹ àwọn olóṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn akọ̀ròyìn, àwọn ẹgbẹ́ ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ àti ẹnikẹ́ni èyí tó bá ti lòdì sí ìṣèjọba ẹ̀. Àìmọye ènìyàn ní Sani Abacha sì ní lọ́kàn láti pa kó ba lè ráàyè ṣayé. Àmọ́ ó mà ṣe o, June 8 ọdún 1998 lóníṣẹ́ ikú jẹ́. Àwọn kan sọ pé apple èyí tí wọ́n ti fi májèlé sí ni wọ́n fún Abacha jẹ. Àwọn kan sọ wípé ó kó nǹkan lára àwọn aṣẹ́wó kan èyí tó kó wá láti orílẹ̀-èdè India. Àwọn kan sọ wípé àwọn tó fẹ́ gba ipò lọ́wọ́ ẹ̀ ni wọ́n ṣe ikú pa á. Àmọ́ o, a ò rí ẹ̀rí kankan èyí tó fẹsẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí múlẹ̀. Heart attack ní ìjọba kéde wípé ó já okùn ẹ̀mí Sani Abacha gbà mọ́ wa lọ́wọ́. Àwọn ẹbí sì kọ̀ láti ṣe ìtọpinpin àyẹ̀wò ohun tó pa á. Àmọ́ gẹ́gẹ́ bí olórí ààbò Sani Abacha lásìkò náà, ìyẹn Major Al-Mustapha ṣe sọ, ó ní ọ̀kan lára àwọn ìsọ̀ǹgbẹ olórí orílẹ̀-èdè kan èyí tó wá kí Abacha ní Nàìjíríà ní June 7, 1998 ló bọ Abacha lọ́wọ́ lásìkò tí Abacha sìn wọ́n padà sí pápákọ̀ òfurufú l'Àbújá láti lọ rèé wọ bàálù padà sílùú wọn. Al-Mustapha ní láti ìgbà tí Abacha ti bọwọ́ náà ní òun ti ṣe àkíyèsí wípé ìlera ẹ̀ ò pé mọ́ bíi ti tẹ́lẹ̀. Òru mọ́jú ọjọ́ kejì ló sì kú láìrò tẹ́lẹ̀. Mo lè fò, mo lè sọ̀, mo fẹ́ ní agbára tẹ́nìkan ò ní rí, mo fẹ́ máa bọ̀ kílẹ̀ ó máa rọ́, mo fẹ́ kó gbogbo àgbáyé sí àkàtà mi kí n lè máa jọba lé wọn lórí, mo fẹ́ máa da jìnnìjìnnì bolẹ̀bolẹ̀. N ò fẹ́ kẹ́nikẹ́ni ó nírú agbára èyí tí mo ní. Èmi lánàá, èmi lónìí bí ẹ̀ẹ̀kan àpọ̀kọ̀jẹ. Ẹ jẹ́ á rántí wípé ikú kì í wí fúnni kó tó múni lọ. General Sani Abacha.
Ó dàárọ̀ o.